Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Alámàlà, ọmọ alámàlà tí ò rájé, àwọn òkú ọ̀run ló ń bà wọ́ ọjà màlà ń tiẹ̀. Àwọn òkú tó ti kú ló ń tàmàlà fún. Alààyè ò lè ra wọn lọ́wọ́ ẹ kó o ṣọ́ọ̀tì. Àwọn òkú, owó òkú lọ́n fi wá tà lọ́n fi wá ràmàlà jẹ lọ́wọ́ ẹ, òun ló jẹ́ kó o ṣọ́ọ̀tì yẹn. Ìbànújẹ́ wọnú àsòsò tán fún ẹ, olórí burúkú ọmọ. Lọ gbàdúrà sí ìṣẹ̀dá ẹ, lọ gbàdúrà sí ìṣẹ̀dá ẹ. Wò bó o ṣe rí, wò bó o ṣe rí Tóyìn, ẹsẹ̀ rẹ̀, ẹsẹ̀ ṣe ló dàbí toothpick. Ẹsẹ̀ kẹsẹ̀ ọmọ ènìyàn dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn láì ṣe pé wọ́n tọrọ ẹ lọ́wọ́ ìgalà. Ẹsẹ̀ wẹsẹ̀ bó ṣe rí ọjọ́ tó dúró tó wọ slippers, slippers yẹn dàbí bàbá gbàmígbàmí. Kí ló dé? Wọ́n ń ṣọ̀fọ̀ ńlé ẹni. Ìwọ àtọ̀fọ̀ ṣe wá ṣe five and six báyìí, òwò à ń bú bọ̀dá láti. Kọ̀ǹfì ìwọ ń ti àtìmọ́rú èèyàn tí ìwọ jẹ́, a ti mọ̀ pé ìkà ẹ̀dá ni ẹ́, olórí burúkú, olòṣì, agbami ayé inú ẹ ló wà. Mọ̀mọ́ ṣàgòṣàgò of our time, ó ti ṣàgòṣàgò, àwa ni wàá wá fi kanra mọ́ nínú ilé. Ṣáwa la kó bá ẹ pé kó o lọ sí Germany lọ ṣàgò ni, àbí bọ̀dá láti ló rán ẹṣẹ́ pé kó o lọ máa ṣàgò ní Germany ni? Tí ilé tí àjò ò bá gbé ẹ, wàá rẹ̀ padà sílé. Ṣé náà by force to base in Germany ni? Gbogbo ẹgbẹ́ tó wà ní Germany tí.
No, God protection, ẹ jẹ́ enlight yín ní nǹkan tó ń ṣà kì í ṣe.
Mọ́tò yẹn kò yà wà ní train, so à ń lọ kò yín náà, so wọ́n òfin máa target stadium tẹ́lẹ̀ àwọn tó ti ń play, wọ́n play ní stadium bá pé àwọn dọ́gbọ̀n mi máa ń ṣètò wà o, pé dọ́gbọ̀n lọ ti ń play lẹ́yìn o, tó wọ́n train yẹn, tó wọ́n ṣàgùn yẹn lọ, tó wọ́n ti wá close the match yẹn náà, wọ́n ti wá ṣàgùn yẹn padà, wọ́n máa ń rówó gan bẹ̀rẹ̀ wẹ́rẹ́. Ìwé bí 100 but ìṣá náà ni abẹ́ get so ìyẹn kọ́ ló máa lẹ́nu fún bàbá nǹkan tí mo sọ fún yìí nìyẹn.
Ok, ó ti yé mi sìn, thank you very much.
Tó bá ti ń play ball, tó bá ti ń play ball, ló máa lọ ṣàgò yẹn lọ, á tún ṣàgò yẹn padà kọ́ àwọn èrò làwọn èrò máa pọ̀ gan. Òun ni ó máa ń ṣe nìyẹn, bẹ́ẹ̀ ni sà.
Oh, all right, ẹ ṣé gan, brother mi, ẹ ṣé sà.
Ṣagolo ṣàgò náà ló ń jẹ́ bẹ́ẹ̀, ṣagolo ṣàgò náà ló ń jẹ́ bẹ́ẹ̀ bọ̀dà láti Ẹ̀ ó ń ṣagolo náà ni.
Ṣagolo ṣàgò náà ni.
Bọ̀dá láti tí kọ́ńfì ò bá ti jáwọ́ lẹ́yìn yín, yóò ṣàgólódé Libya, yóò ṣàgólódé Libyano torí
No, aṣàgòlòdé lu Libya, òun ló wọlé, aṣàgòlòdé lu Libya.
Torí ayé ṣàgolo ló wá kọfí wá ṣàgolo délùú Libya, wá ṣàgolo kúnẹsẹ̀. Wọ́n máa bọ̀, àwọn àràbù mú kóòkì sórí ìlú tó wà yẹn, wọ́n lè mú kóòkì dáadáa ń bẹ̀. Àwọn àràbù mú kóòkì gan o. Wá ṣàgolo tiwa ń bì báyọ̀ àti eléyìí mo kàn mọ̀ wọ́n màmá báyìí kíìpù agolo yẹn báyìí, màmá báyìí kíìpù agolo. Èmi gan mú kóòkì tẹ́lẹ̀ gan ló kù. Èmi gan kóòkì ti fẹ́, ah, bàdàlà tí ẹ bá mi fẹ̀rín sí, kóòkì ti fẹ́ jàǹbá ọ̀tá mi. Mo ń mú kóòkì o. Kọfí ń bàbá ẹ kó gbogbo kóòkì mi wo kóòkì, agolo kóòkì wù mí gan, wàá ètú ṣá. Ṣebí wọn ló ń bú wù mí? Agolo kóòkì wù mí, wàá tún ṣá pẹ̀lú ẹ̀. Agolo kóòkì Liam wàá ṣá. Ìwọ tó sì máa padà ṣẹ́rù Liam, ìwọ tẹ́ pé ìwọ ni Liam á padà pè pé ó yá, ìwọ ló máa ṣe bodyguard Liam. Liam tó ti gbé ṣépè, Liam á lo ẹ̀mí, á lo ẹ̀mí ìyẹ́ ẹ̀, ẹ̀mí ìyẹ́ ẹ̀ á máa ṣéèkì níbi tó wà, torí ìwọ ló ti kọ́kọ́ bú, ìwọ ló kọ́kọ́ drag Liam nílé ayé. Liam dẹ̀ máa padà fi ẹ́ ṣẹrú ni, ó máa padà sin Liam ní. Ìwọ kọnfì, ó máa sin Liam ní. Olórí burúkú ẹ̀dá, oníkú òbẹ́ńbẹ́, ikú wèrè, ikú wèrè ògbélé wèrè wá fẹ́ lọ máa ṣe gym bó gym ó, ikú ẹ ò lè lọ́lẹ̀. Àrà tá a ti sán mọ́nú ẹni kò lè bẹ́ láyé. Ikú kan ní ń pani, ikú omi ọ̀rá ló máa pa ọ́, ò tí ì mọ nǹkan kan. Ọ̀rọ̀ làtí ló máa pa ọ́, ikú làtí ló máa kú dànù. Olóyún, olóyún ọ̀rọ̀ làtí, gbogbo gbogbo oyún tó wà nù ẹ, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bọ̀dá láti platform ní inú ń bí ẹ burúkú torí ìyẹn ò tó sí ẹ. Ìyẹn lòun ò wá ikú lómi àgbáyé. Ṣé dandan ni? Ṣé dandan ni? Àbí ṣé orí oníkù nínú agboolé wọn rí ni? Kọ́ńfì ò rẹ̀ sún sẹ́yìn, sún sẹ́yìn náà. Jẹ́ kẹ́ni ẹlẹ́ni rí mú mí, jẹ́ kẹ́ni ẹlẹ́ni rí. Ṣé o fẹ́ pa bọ̀dá láti bó ṣe pọkọ tiẹ̀ ni? Ẹ kí ni bọ̀dá láti rà ń gbà ẹ? Ṣé o fẹ́ pa wọ́n bó o ṣe jẹ́ kọ́kọ́ tiẹ̀ lẹ́mìí gígùn lórílẹ̀‐èdè alàyè? Ṣé o fẹ́ pa bọ̀dá láti náà bẹ́ẹ̀ ni? Olórí ibú, Ọlọ́run ò ní fún ẹ ṣe lọ́ máa ṣàgọ́lù ẹ.
Gbogbo nǹkan ló mọ̀ nípa mi, ó ní màmá zip tí.
Ẹ bá zip tí ṣe gbá orí ẹlẹ́dàá ẹ̀ fi zip tí ni tó fi wá dùn tó tó yẹn.
Màmá zip tí.
Ṣé yẹ orí ẹ rí ọ̀dà ní Kọ́ńfì Abọ́sẹ̀dé, Abọ́sẹ̀dé lórúkọ ẹ̀, ọ̀dà ní Kọ́ńfì, olórí burúkú ọmọ ní Kọ́ńfì, onínàbì, olórí burúkú. Àti kékeré náà ti ń rọ àtọ̀ sínú ẹ̀, àtọ̀ ìyá ò bá bàbá mu tó ń rù kiri àdúgbò tó ló níkù. Ó nígbà tó ń bímọ lòun níkù. Olórí burúkú ni ẹ, yé parọ́. Ìgbà tọkọ ẹ kú tán wẹ̀ fọ́kọ ẹ, omi òkú ọkọ ẹ tó mu ló yọ ikú ẹ. Má parọ́ fún wa, má gbé wa ń gogo. Olórí burúkú, omi òkú ló wà nù ẹ, omi òkú. Kò sí nǹkan tó lè sọ fún mi. Wàá jíìmù kú ni, ó máa jíìmù kú bó ṣe máa bálẹ̀. Ọjọ́ tó bá kú báyìí, 6 feet ara ẹ ọ̀tọ̀, 6 feet inú ẹ ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìwọ àti inú ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ máa pàdé lọ́nà ọ̀run ni. Àní èèyàn yẹpẹrẹ ló máa sin ẹsẹ̀. Ìwọ nìkan ní dìmọ̀sọ lórí burúkú orí afẹ́fẹ́ tó máa ń gbọ́mọ lọ́mọ ṣépè. Wàá tún gbé píkṣọ̀ wọn, wàá tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀ lórí nǹkan tó ju ẹ ojú ẹ bí ojú ìkùnú yẹn.
God protection. God protection.
Kí lẹ sọ o?
God God protection.
Kànfí ni ó wégele báyìí, ìyá ẹ wégele.
God protection. God protection. God protection. Ẹni tí Kọfí post yẹn ò kì í ṣe ìyá ẹ̀. Wọ́n ní wọ́n ti wọ́n ní wọ́n kì í ṣe, mi ò parọ́ o. Ẹni tó post yẹn ò kì í ṣe ìyá ẹ̀. Wọ́n ní wọ́n ti ilẹ̀ ìyá ẹ̀ lóko pa ti pẹ́ o. Wọ́n ní ìyá ẹ̀ kà, mi ò parọ́ o. Kò ṣe ìyá Kọfí ló post o. Wọ́n ní wọ́n ti ilẹ̀ ìyá ẹ̀, wọ́n ní ìyá ẹ̀ kà, wọ́n là jẹ́ ní ìyá ẹ̀, wọ́n ló kà, wọ́n ní wọ́n ti ilẹ̀ lóko pa.
Post. Ó lè jẹ́ ìyá ẹ̀ ló post because ìyá ẹ̀ ní wọ́n ti lẹ̀ ló kò pa. Ó lè jẹ́ ìyá ẹ̀, kò ṣáà ṣe life ẹni ẹ̀ ló post wípé láti fẹ́ prove pé ah, ìyá mi ò tí ì kú o, ìyá mi ṣì wà láyé o. Tó bá lọ jẹ́ ìyá ẹ̀ gangan ló.
Ṣé pé bóyá pé ó ń post picture fún remembrance ní àbáwò torí mi understand.
Ẹ ó lè jẹ́ bẹ́ẹ̀, it could be.
Okay.
It could be. Ẹ mọ bá a ṣe ń ṣe lọ́dọ̀ títí wa ń bí báyìí.
Ìyá ẹ̀ kà pé òun fọkọ ẹ̀ ọkọ ọmọ òun jájọ ni iná fi jòkó fún sẹ̀. Ìyá ẹ̀ kà pé òun fọmọ ọkọ ọmọ òun dájọ́ ni. Ẹ mọ̀ pé ńgbà tọkọ ọmọ ẹ̀ kú, wọ́n wẹ wá fún ọmọ ẹ̀ lómi mu.
Àwọn máa yọjú wọn, even wọn máa padà ń ti wọn ni. Wọn ò ní ẹ̀bùn kankan báyìí wáyé.
No, Mr. Samson, ẹ gbàgbé ẹ, kò lè make heaven rárá àti rárá.
Dr. Kofi, Dr. Kofi.
Ṣé Kofi náà wà bẹ́ẹ̀ ni?
Ah, Mr. Kofi náà wà bẹ́ẹ̀. Wọ́n ní fadá làwọn.
Father, father my hand.
Fadá my Àgbékẹ́ ni fẹ́. Àgbékẹ́ ni. Àgbékẹ́ tíatíá. Báyọ̀ ṣẹ́jà. Ah, ó dùn.
Gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó fóònù bíbá ikú òjijì ò nípa yín o. Mo rántí ẹ wò ó, mo mọ àdúrà pọ́blíkì ẹ tí eléyìí tí mo ṣe fún yín private ẹ ní ṣe orí burúkú. Ẹ ṣe gidi gan o.
Àmì ẹ̀ Jésù.
Ayé yín, ìgbẹ̀yìn ayé yín ò ní dàbí ti Kọ́ńfì o. Ẹ ní ṣẹ̀sìn àwọn ọ̀rọ̀ bíi Bọ́ńklòtì àwọn kan.
Ẹ jọ Kid Boss ń kọ́. Where is Kid Boss? Where is Onílé?
Ayé yín ò
Where is Mama T?
Ẹ̀yin yín ò ní ta gidi ní spicy gist. Ìgbésí ayé yín ò ní búkẹ́ sí mi bíi ti kí lórúkọ wèrè sí mi bíi ti kí lórúkọ wèrè ọmọ yìí kí lówó fóònù. Ayé yín ò ní ṣùké.
Àmì.
Bí ké ń bọ̀ níwájú kò ní bá yín títí kùsì á kó ike ẹ̀.
Student Kofi, Professor Kofi, Dr.
Gbogbo tí ń jẹ́
Kofi.
Inú bíi ti Kọ́ńfì o. Ayé yín ò ní bàjẹ́, ẹ̀ ní fòkú ọmọ gba fírèmù o. Lórúkọ Jésù, ẹ̀ ní fòkú ọmọ gba fírèmù. Ibi ayọ̀, ibi ayọ̀ báyìí làwọn ọmọ yín máa máa lọ, ibi ìgbéga. Àwọn ọmọ yín ò ní dòkú. Wọn ò ní ṣe exclusive fáwọn ọmọ yín. Àwọn ọmọ yín ò ní kúkú òjijì.
Àmì ò Jésù.
Ikú òjijì ò ní tọ́ sí
Brother ṣe máa jáde ọkọ̀ tí ọtí wà nǹkan.
wa ní kókó o. Ẹ ṣé gidi gan o.
Àmì Jésù.
Ẹ ní aláàbọ̀ ara o. Ikú tó yẹ kó pa gbogbo yín, á máa pa àwọn adìẹ àdúgbò, á pa ewúrẹ́ àdúgbò, á pa àwọn tó robi sí yín.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn.
Àgbékẹ́, ṣé mọ́mì wà ń ta? Sista Àgbékẹ́, ṣé mọ́mì wà ń ta?
Justice is coming.
Ní ọ̀túnla mẹ́wàá.
Àǹtí Àṣàbí, ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́ o. Àbẹ́ẹ̀rí ni download ẹ wọ́n fẹ́ wá bá èmi jà lẹ́ni, èmi tó yẹ pé ogun ìdílé ni ò jẹ́ ráyè ṣe newscaster, èmi tó yẹ pé jẹ́ òkì í sú, èmi náà fẹ́ wá gbógun tì, èmi jẹ́ èèyàn tó ń búlì lójú yín. Ẹ rẹ́ ni.
Justice is coming. Ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Sọ gbogbo ilé O, ẹ káàsán.
Justice is coming. Ẹ káàsán. Ẹ káàsán.
I greet the house o, la good afternoon. Jọ ẹ bá mi pé Jofre mi wá.
Good afternoon. Absolutely. Open your camera.
Ẹ bá mi pé Jofre mi.
You wan send her message?
Wàhálà. Wàhálà not too much.
AEA, you want to talk? AEA.
Jofre mi. Ah, ó ga o. I just dey shame for Baba Mohbad, I swear. I just dey shame for that man. Wetin that man dey do, the thing just dey make me dey shame. Just imagine. Till now, Daddy Mohbad, you don see justice so? You don see justice with all those adaku adakuda wey you pack take surround body. You don see justice so? Eh?
Ìdàkudà.
All those people wey dey talk say make you no do this, make you no do that. They don help you see justice so? Eh, wetin they call am? Ikun gbugbe, ikun igbigbe, abi no be wetin?
Oníkun àgbè. Oníkun àgbè. Oníkun àgbè.
Fufu. Ah, I like this woman before, eh, but you lose my respect. The day wey that one wey they say im name na Mommy Leri Oluwa, the day when she insult me for your platform, when you come join her, na that day you lose my respect.
That one na bitter soul na Olórí Olúwa na bitter soul.
Fufu, Olórí burúkú olóṣì.
Olórí burúkú.
Burúkú olóṣì. Junkies wey dem dey inside Germany, wey dem go don drink, dem go dey waka up and down, hold their drink for hand. Na so Kofufu be o. E do belle like a labubu. Labubu coffee. Una dey call am labubu. Coffee.
Mr. Coffee, Ó dà pé Debbie ò sí níbà.
Labubu.
Sister Debbie. Sister Debbie.
Coffee.
Kí ló sọ?
Labubu. Labubu coffee.
Mr. Coffee bá yín wí in comment section.
Ta ni coffee wo? Oh.
Kí ló sọ?
Okay, sir, okay, sir.
Kí ni Coffee sọ?
Labubu coffee.
AEA, you want to talk?
Oníkun gbígbẹ. Do belle like drum. Like a person wey drink garri water, cool water. Very ugly thing. Which gym wey you wan do, wey you wan reduce that your belle wey be like drum, wey you take dey play band? How you fit dey use that belle take dey waka?
Im belle be like ammo tank.
Coffee, ole, ole coffee. All the rejected people wey Wunmi don use work, e don pay them, they don retire for Wunmi side. All of them na your platform, all of them come dey Coffee. Olórí burúkú olóṣì, do belle like drum wey dey use take dey play band, dey go for road, take dey follow dead body. Do belle like drum wey take dey play band, follow dead body, go reach where dem for bury am. That your belle no go less, enter house. If you like, go do gym wey from here go reach 100 years. That your belle no go less at all. Because the belle na you dey use dey play drum follow oku wey don die. Oku wey dey carry dey go, wey dey carry go bury ground. Na your belle na you dey use to dey play band.
Wey dem go dey play pu pu pu, pu pu pu, pu pu pu. Dem go dey play band, gbit, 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 gbit. Na that your belle dem dey use. Olórí burúkú olóṣì. Yeye woman wey no get shame. Abandon project, abandon property, expire kpekus. That your kpekus wey your belle cover, wey don expire. Na make your belle full everywhere.
Bọ́lá tí ẹ mute o, bọ́lá tí ẹ mute.
All right.
Sexy me. Ah, abeg, ayé ẹ ti ta. Mona see sexy me. Mona see the way sexy me be. Sexy me do birthday be like a junkie when they dey inside Germany. Ah, sexy me, see shoe wey you put for leg. Mona look shoe wey sexy me put for leg when she dey do birthday. Una see junkie. E get some people wey all those oyibo wey dem go drink, dem no dey baff. Dem go come put one kind yeye canvas for leg. That canvas, e don reach 200 years. Dem no dey wash am. Na sexy me put for leg o. Person wey say e dey do birthday come wear white and white. White and white wey e wear na all those white and white wey all these boys wey dey drink, all these junkies, they don wear am, they don throw away am. Na sexy me go pick, wash am, put for body. E say e dey do birthday. Sexy me, if when America you dey, abi na UK you dey, if e no good for your body, deport yourself, make you dey go house. See shirt, see cloth wey you wear. Upon not all the whole money wey una collect for Wunmi hand. See shirt. Sexy me, you remember say you dey work for Wunmi that time. You dey work for MFM. Upon not all the money wey you collect, better cloth, you dey do birthday, you no fit wear better cloth. She cloth dey. With Temu cloth dey. No one you fit buy put for body. See shoe wey you wear, abandon shoe. And all those shoe wey all those drunkards, all those drunkards wey they go dey waka, all those Morocino, all those shoe wey Morocino go put for leg, when they don wear, e don tire, they no even dey wash am. Na you put for leg. You no even dey shame. Then you come still come outside, come dey tell, you come dey bark like dog. Eh? See hand wey you get, you get two hand. One black, one bright. You get two hand.